Arábìnrin kan rèé o tó fi oyún rẹ̀ bí ọmọ márùn-ún lẹ́ẹ̀kan ṣoṣo.
Mo ti ní márùn-ún lẹ̀ tẹ́lẹ̀.
Bí àwọn tó ṣẹlẹ̀ ń ga àyà méjì.
Tó a ti fẹ́ sá lọ gan.
Má sá lọ bì kankan mọ́, dúpẹ́ ni.
Kankan ẹ rà nù.
Àwọn rà àánú gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Arábìnrin ẹ̀yà Tógò kan fi ìkúnlẹ̀ kan ṣoṣo bí ọmọ márùn-ún lẹ́yìn ọmọ márùn-ún.
Olúwa dára fún mi láyọ̀. Nígbà tí mo lọ ya fọ́tò, wọ́n ní mẹ́ta ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àgbà tí mo bí wọn ní ìsìn tó jẹ́ márùn-ún. Àkọ́kọ́ inú mi ò kókó dùn sí i torí pé mo ti wò pé wàhálà wàhálà ńlá. Tọ́ ńgbà tó sì yá, Ọlọ́run wá fún mi nínú ọkàn pé kí n fọkàn mi balẹ̀ pé kò sí ìyọnu. Mo ti ní márùn-ún lẹ̀ tẹ́lẹ̀. Tá àkọ́kọ́ ò lè bí eléyìí ṣe lè yí. Àkọ́kọ́ mò ń ṣiṣẹ́, mò ń ṣe gbogbo eléyìí, ń lè ṣe nǹkan kan. Àti tọ̀ gan-an wọ́n gbé mi dìde. Àti ìgbà tí mo ti lóyún báwọn, kò sí ìgbádùn pé bóyá mo lè ṣiṣẹ́ kan pé báyìí títí fún di ọjọ́ ìkúlẹ̀ bí báyìí. Pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo rùn tí mo sì sọ láyọ̀. Tá àrógùn sábẹ́ tèmi náà ni mo bí fúnra mi.
Ayọ̀ wa kún torí pé bẹ́ẹ̀ gbogbo èèyàn ṣe rò ó, Ọlọ́run ò fún wọn báwọn, torí pé ìgbà tó lóyún, gbogbo àwọn èèyàn àwọn lè sọ pé ẹni tó rí báwọn náà tó ń lóyún, àmọ́ kò sí ibi tí Ọlọ́run ò lè gbà lọ ara sí. Ọlọ́run wá sọ̀rọ̀ wọn di ìyanu.
Allahu Akbar, you are welcome. Ọlọ́run owó yẹn, Ọlọ́run ọ̀dà yín sí o. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ìgbélé ayé sí rere. Ẹ̀ ní kú, ẹ̀ ní sàárẹ̀. Pẹ̀lẹ́ ìyá yòókù àrùsọ̀. Ṣé bàbá ọmọ náà rè èyá?
Irun orí wa tó bá jẹ́ kíkẹ́ ahọ́n kò tó yin Ọlọ́run, torí níjẹta gangan tá a gbé láti ìlú Gbógbùrò lóko Ọ̀yọ́ gangan, ó di Ahoroko tájú kò níyàwó ta gbàtà gbéra níbẹ̀, ó dá Ahoroko. Dókítà tá a lọ bá láhoroko, ó ní ká mọ̀ sí Olúgbòmọ̀ṣọ́, Olúgbòmọ̀ṣọ́. Ọlọ́run ó mà dọ́wọ́ rẹ̀ bó láti ṣe. Mo ṣe láti kí mọ́tò mọ́lẹ̀ lẹ́nu pẹ̀lú ìyá olóyún, ó dògbòmọ̀ṣọ́. Wọn gbára dé bíbá yìí, wọ́n ní síbi tá à ń bọ̀ lílé níjà kọ́ pé bá bámísì là ń lọ ni ibi tá à ń bọ̀ lílé. Ọlọ́run mà dọ́wọ́ rẹ̀ wàá tà ní kankan. Mọ́mọ́ já sí ìwọ́ tú lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run mọ́mọ́ já sí ìwọ́ tú kó láti ṣe báyìí. Ọlọ́run asáwọlé, ìyá olóyún wọlé. Nígbà tí wọ́n wọlé, alájà jáde torí àti ẹ̀mú bá àlejòkó láì ní hospital. Àṣà tó jáde ta pé tó Ọlọ́run asájẹ́ nígbà jáde tàwọn sáà pé lórí fóònù pé tó àti fẹ́ sá lọ gan, àti fẹ́ sá lọ bí adó sí. Wọ́n sá pé kọ́ pé tó wọ́n ti àti bímọ o. Jẹ́ mélòó ni wọ́n ní márùn-ún. Mo ní márùn-ún tí àbí ẹ̀mọ́ tẹ̀ ń sọ ni apẹ́ ìbá máa lẹ́kọ̀ọ́ mọ́yàn lórí fóònù, mo fẹ́ lè lẹ̀ wọ́n nìkan. Nígbà sáà yà mo ní kásá máa bọ̀ pé ká má sá lọ o. Mo ní bóò ni bàbá ọlọ́bò la ṣe fẹ́ ṣe báyìí, wàá tà ní nǹkan kan lọ márùn kí láàfin kún ẹ ṣáàjà máa fi ọkàn kan lọ sí hospital báyà ìdí hospital rẹ̀. Ìyàtọ̀ tá lè wá sí báyìí pé ń gbọ́ sí pé ó ti mọ̀ wá, ó ti mọ̀ wá, kò síbi tá a lè lọ mọ́, kò síbi tá a lè sá lọ, ó ti mọ́lẹ̀, ó ti mọ̀nà wá. Bó la wá fẹ́ sí báyìí, sáà hospital ní báyìí báyìí wọ́n tẹ̀ mọ́ lẹ́lẹ̀ tó àánú wa pé níta kan ẹ̀ sọ pé tó kọ́lọ́n dìde àánú fún wa torí kò sí nǹkan kan lọ́wọ́ wa. Orúkọ mi ni Táíwò Ògúnníran. Èmi mo jẹ́ ọ̀rẹ́ bàbá ọlọ́mọ gangan.
Orúkọ mi ni Afọlábí Ayat Ọmọládé. Mo jẹ́ nurse ní bíbí tó take delivery papọ̀ mọ́ doctor. Ìgbà tí wọ́n gbé wọn dé ọ̀dọ̀ doctor sí around, èmi ni mo wà around, àti ibìkan ni wọ́n ti transfer wọn sọ́dọ̀ wa níbi ká wá take care, tó pé scan tí wọ́n ṣe, àwọn yẹn breech ni wọ́n nígbà tí wọ́n ń bọ̀. Scan yẹn fi hàn pé breech làwọn yẹn nígbà tí wọ́n ń bọ̀. Doctor yẹn wá sọ pé kí wọ́n gbé wọn lọ síbòmí, pé operation ni wọ́n máa ṣe fún wọn. But ìgbà tí wọ́n dọ́dọ̀ wa, wọ́n béèrè pé doctor nǹkan, mo ní wọn sí around. Wọ́n ṣá, èmi ṣá, ìgbà tí mo sọ pé labour ni wọ́n, mo lọ fi wọ́n síbi bed, a set line fún wọn, a gbọ́ ẹ̀fẹ̀ fún wọn, a ṣe every necessary tó yẹ ká ṣe fún wọn. Kò pẹ́ náà ni mo pe doctor yìí, doctor bá wa ní ẹnu ẹ̀ ṣá. Àti wọ́n bá wa lẹ́nu rẹ̀, wọ́n á explain doctor yìí pé scan yìí ó fi hàn yín pé àwọn yẹn pé breech ni àwọn yẹn ń bá bọ̀, ní kí báwo ni a ṣe máa ṣe. Doctor ní kí wọ́n má worry, pé Ọlọ́run máa ṣe ní ìrọ̀rùn. Àti wọ́n check wọn báyìí, Ọlọ́run ṣe, wọ́n ti full, wọ́n ti wà full dilatation ti wà ń bẹ̀. Wọ́n ṣe jáde, ẹ̀ẹ̀kan jáde, ẹsẹ̀ làwọn yẹn mú bọ̀ ni mo sọ pé breech. Doctor ṣáà ṣe bí ìdúró mi ṣe máa ń ṣe, kò easy láti take breech Tó bá jẹ́ kínní, even gan tá a pé normal hospital mi bá ní CS ní wọ́n máa ń ṣe fún wọn, torí kò sí nǹkan tó ń fẹ́ ṣe because of pé kójú ara mummy wọn kó wọn bá yá, torí ẹsẹ̀ yẹn ò easy kọ́ mọ́ mú ẹsẹ̀ bọ̀ ṣá. Ọlọ́run ṣáà ṣe, Ọlọ́run gbẹ́wọ́ wọn ṣiṣẹ́ kì í sún àwọn náà, Ọlọ́run bá ní. Wọ́n ṣá aláàkọ́sá jáde, ìgbà tó jáde mo suck, sọ pé mi ni mo suck, mo ṣe dress fún ọmọ yẹn tán báyìí. Kò pọ̀ sí káwọn jáde ní the same time, wọ́n máa fi minutes jura wọn lọ. Ẹlẹ́ẹ̀kejì náà jáde, ẹlẹ́ẹ̀kẹta náà jáde, ẹlẹ́ẹ̀kẹta wá jáde tán báyìí, ìyá agbègbè tó wà mí lọ pé à ó ti tán. Dókítà ní àná àwọn feel ọmọ níbi bí tó bá jẹ́ ẹni tó bá jẹ́ maybe bóyá bí medical line tí olóyún bá wà, tó bá ti tó àsìkò tó yẹ kó bímọ, bí báwọn èèyàn bá ṣe ń ṣe movement wọn nínú ikùn, èèyàn máa rí bí báwọn èèyàn ṣe ń ṣe nínú ikùn yẹn, èèyàn máa rí. Dókítà ní ó dà pé ọmọ kan sì wà wípé ọmọ ò tí tàn, kì í ṣe placenta làwọn fi yìí. Dókítà ní ẹ̀yọ́ olóyún, ìyá àgbẹ̀bí náà sọ pé àná ó ti tán, kò sí nǹkan bẹ́ẹ̀ mọ́. Dókítà ní à ní táwọn feel yìí, ọmọ sì kọ ẹyọ kan níbẹ̀. Ẹnìyàn ní kò sí wàhálà, wọ́n ṣàfà ẹyọ kan náà jáde. Àtò jáde tán báyìí, dókítà ní à bóyá placenta ló kú tán, wọ́n bá ti jáde tán, ó kù placenta. Bí wọ́n ṣe ní káwọn ò fa placenta yẹn báyìí, wọ́n tún ká ó sì tún kọ ọmọ kan níkùn yìí, à báwọn rotation ikùn yìí, ó sì tún kọ ọmọ kan. Ẹni àfọmọ́ parọ́ fún mi o, wọ́n ṣàwàdà fún mi o, ṣe láàkọ́ mo gbà, mo accept, but the last one yìí, irọ́ ni, mẹ́ta ni scan sọ fáwọn. Ọlọ́run sì ṣe a ní mẹ́rin báyẹn, but yí pé five yẹn, àfọ ẹ mọ́ parọ́ fún mi ní ìsáàbí yẹn pé irọ́ ni, ṣàwàdà ní méjì kó placenta fẹ́ kó kẹyẹ ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe nìkan kìnìkan. Dókítà ni mi ì parọ́ fún yìí, ṣé àwọn ọmọ parọ́ fún yín ni pé eléyìí àwọn feel ọmọ àwọn máa ṣe kinní kan, wọ́n làwọn kinní kan. Along the line, ọmọ yẹn ẹlẹ́ẹ̀karùn yẹn náà ó bọ́ síta dé àwọn méjì wọn, both of gbogbo wọn pátápátá, ẹsẹ̀ ni wọ́n mú wá, wọ́n sì deliver wọn. Kò sí ẹni pé bóyá ìyá wọn ní tears kankan, ojú àdì ara mummy wọn kò yá, kò sí nǹkan tó mú wọn níbẹ̀.
Kábíyèsí rẹ̀ Èdùmàrè, ibi ẹnìkan tí ń bí àbíkú lẹ́nìkan tí ń bí àbíyè, ibi ẹnìkan tí ń sunkún àìríbí lẹ́nìkan tí ń bí láìbìkítà. Ọba oníṣẹ́ àrà lélẹ́dùmarè, kó má fi wá dára tí ò dá o.
Orúkọ mi ni Dr. Afọlábí Síkírù Láì. So èmi dókítà tó gbẹ̀bí fún obìnrin tó bí ìbárùn. Ilé ìwòsàn mi ní Àyọ̀ká Clinic and Maternity Center, Lawyer Med House, Stadium Road, Ògbómọ̀ṣọ́. In fact, ó yà mí lẹ́nu gidi gan because nǹkan tó wà lọ́kàn wa then ta dẹ̀ rí nínú scan. So mẹ́ta náà ló wà nínú scan, like màtá débẹ̀, so ó beyond the expectation wa. So àwọn deliver ẹlẹ́kẹta yẹn tó wá realize pé ah, nǹkan kan sì wà nínú ikùn yìí, sì ó sì bulky now. So I have to try as much as possible, I have to try that. So ìkan tó jáde after that, so a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá, everything was successful, kò sí ọ̀nà kankan. Tí wọ́n máa ń rí bí ìbẹ́ta, ìbejì, but eléyìí ó yà mí lẹ́nu gidi gan. This is for the first time tí máa deliver ọmọ tó jẹ́ five ìbárùn. So àgbà àkọ́kọ́ ni tí máa deliver ẹ̀. Bí mo ṣe rí family background wọn sí, because farmer ni wọ́n, àwọn tó máa ń ṣe àgbàṣe yẹn ni, kò sí much, kò sí nǹkan kan lọ́wọ́ wọn. So mo kàn rọ àwọn ìjọba wa, then àwọn tí Ọlọ́run ṣẹ́gi igi ọ̀la fún láwùjọ pé kán assist àwọn people yìí because kò sí nǹkan kan lọ́wọ́ wọn, so kán ràn wọ́n lọ́wọ́. Gba táwọn fèsì ni pé tá a fẹ́ deliver ọmọ, so àwọn kan máa ní ó depend lórí presentation àwọn kálukú. Presentation nǹkan tí mo mí pẹ̀lú ẹ̀ ni pé ibi tí èèyàn máa ń normal presentation tó yẹ kí téèyàn máa ń gbà wáyé, so normal orí lọ́mọ máa ń mú wáyé, but àwọn eléyìí ẹsẹ̀ náà mú wá. So medically we call it a breech presentation. So àwọn ọmọ yẹn ẹsẹ̀ náà mú wá. Àkọ́kọ́ I deliver ẹ̀, second one I deliver ẹ̀, ìkẹta I deliver ẹ̀, so ìkẹrin I deliver ẹ̀. So same position tán wà náà ni a ṣe deliver àwọn màá márààrún. So in short ẹsẹ̀ làwọn márààrún yẹn mú wá. So lẹ́yìn yẹn òyà alówà lálàáfíà, wọn náà lè wà lálàáfíà, kò sí ọ̀nà kankan.
Láti ìjẹta ni mo ti ṣàdúrà fún àwọn tí pípẹ̀gàn àti lọ́wọ́ dìkì sínú tí wọn ò rí, tí wọ́n ń sunkún rẹ̀, tí wọ́n ń sunú, tí wọ́n ń sun jáde gan. Wọ́n gbàdúrà torí ti àwọn ọmọ yìí tí wọ́n ti wá, wọ́n wá síbí ọ̀nà ìjẹta ní ọjọ́ kẹrin oṣù yìí, àbí?
Bẹ́ẹ̀ni.
Láti ìjẹta wọ́n ti ṣàdúrà fún gbogbo wọn pátápátá. Oṣù yìí kó tó parí, ọlọ́ iṣẹ́ ìyanu náà lọ lọ́kọláya wọn kọ́ lọ́wọ́ iṣẹ́ ìyanu fún wọn, gbàdúrà bẹ́ẹ̀. Mo sì mọ̀ pé Ọlọ́run yóò gbà á. Gbogbo ara ni mo fi ṣàdúrà fún wọn pé bí ó ṣe ṣẹlẹ̀ yìí, wọ́n máa rò kúrò sí àwọn pé tọ̀ sí Ọlọ́run nífẹ̀ẹ́ wọn, Ọlọ́run nífẹ̀ẹ́ wọn, àsìkò wọn ní òtó.
Ṣùgbọ́n látòní lọ, Ọlọ́run sí ọ̀nà fún wọn. Bọ́lá ti sí ọ̀nà fún wa náà lárúgbó rẹ̀, Ọlọ́run sí ọ̀nà fún àwọn náà.
Ó gbọ́ àwọn ilé bá tó ti dàgbò tó kù ẹ̀kan.
Kí a tó ṣe sí i.
Lájẹ́ lájẹ́ má dàmọ́ lọ́wọ́.
Tó ní súnmọ́ mọ́ ni. Ọ̀wá ní mo súnmọ́
mọ́. Lọ fi kan rí.
Ọlọ́run ọ̀dà sí o. Àìsàn lẹ́yìn ìbí mo ní sèyí ọmọ. Bàbá náà lọ́wọ́ bà sí rẹ o. Òníyàn kó àwọn ọmọ náà sórí.
Ọlọ́run ọba tó ṣe eléyìí, ọlọ́mọ ṣàtọ́jú àwọn ọmọ náà. Ṣé wọ́n ló lú ọmọ o, ṣé wọ́n lọ́mọ tí wọ́n fi tọrọ ọmọ o. Ọlọ́run, Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń tọrọ eléyìí tí wọ́n ń sunkún rẹ̀ ní kọ̀rọ̀ àti ní gbangba, ọlọ́mọ ṣàwọ́lá àwọn ọmọ yìí, mọ́ ṣàdá wọn náà lóhùn. Ọlọ́mọ ṣàwọ́lá àwọn ọmọ yìí, mọ́ ṣàdá wọn lóhùn. Hospital tí wọ́n wá ti bí wọn yìí, ọlọ́mọ jẹ́ ó parẹ́ láéláé o. Ọlọ́mọ jẹ́ ó parẹ́ láéláé o. Dọ́sọ̀ tó gbẹ̀bí náà, ọlọ́mọ ṣàmọ́ gbọ́wọ́ wọn ṣiṣẹ́. Gbogbo ìgbà tó bá ti ń gbérú eléyìí wá, jẹ́ wọ́n mọ̀ rí ṣe nírọ̀rùn, mọ́jọ́ jẹ́ ìnira. Ìyá ọmọ náà tó wá bí ọmọ yìí, omi dànù, ẹ̀jẹ̀ dànù, ọba tí mò ń fi gbogbo ẹ̀ rọ́pò, ọlọ́mọ ṣàfi rọ́pò. Àláfíà ara tó péye, ọlọ́mọ ṣàṣe fún ìyá náà. Àláfíà ara tó péye, ọlọ́mọ ṣàṣe fún ìyá. Olùrànlọ́wọ́ tí ó wá dìde tí ó fi ràn wọ́n lọ́wọ́ láti gbé àwọn ọmọ yìí débi gíga, ọlọ́mọ ṣáà gbé dìde. Ọlọ́mọ jẹ́ ó pẹ́, mọ́jọ́ ó jìnnà, mọ́ ṣáà gbé olùrànlọ́wọ́ dìde. Wọ́n sábà wa tọ́ àwọn ọmọ yìí débi gíga. Ọlọ́run ṣé wọ́n lólóríire ọmọ. Àsìkò tí wọ́n wọ̀ dílé yín, ọlọ́mọ jẹ́ mọ́ níbànújẹ́. Àwọn márùn tọ́lọ́run ti ṣe tí ń bẹ́ẹ̀lẹ̀, ọlọ́mọ ṣáà dá wọn náà lágbà. Àwọn eléyìí náà, ọlọ́mọ ṣáà tún dá wọn lágbà. Ọlá Muhammad Rasulullah sallallahu alaihi. Gbogbo ẹni tí wọ́n ń tọrọ eléyìí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, kò sí ní tó fi ṣe. Ọlọ́run wọlá oore tó ṣe yìí, ìbò háyà oore ọba olóore kàmíláyà, kò mọ̀ sí nǹkan tó lè ṣe. Kábíyèsí o, ó ṣe o, kábíyèsí o, ó ṣe o, ọba mímọ́ ó máa ṣe o. Ọlá àlá àólá wọlá kò wáta ìlà bìlà lílà sí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.